Tó bá ti ń bá Ànábì wa Muhammad, kó máa bá wọn ará ilé Ànábì wa Muhammad àtàwọn sàábẹ́ Ànábì wa Muhammad. Kíkẹ́ náà kó wá ṣán gẹ̀rẹ́gẹ̀rẹ́ kó fi dọ́dọ̀ bàbá onímọ̀ kárí ayé, Maulana Sheikh Adam Abdullah Al-Aluri. Àlékún kẹ́ Ọlọ́run, àlékún gẹ́ Ọlọ́run kó máa bá wọn àtàwọn arúgbó wọn méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, àtàwọn àlùfáà wọn, àtàwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ. Bàbá Maulana Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run má kà kúrò lórí yín. Gbogbo ayé ti mọ̀ pé táwọn bá ti rí yín báyìí, gbólóhùn àláfíà, gbólóhùn àsálàm, òun náà ni ó kọ́kọ́ jáde lẹ́nu yín sá. Gbogbo ayé fẹ́ gbóhùn sálámà yín. Akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Bàbá Láyégé ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Bàbá Láyégé ní àwọn yànda fún ọmọ àwọn almuhaddith kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Níbi ẹ̀kọ́ tí bàbá ń kọ́ wa náà ni a wà lórí madil markaz, hadiruhu wa mustaqbaluhu. Bàbá tí kọ́ wa ní ẹ̀kọ́ tó pọ̀ wípé tí wọ́n bá ti ń sọ̀rọ̀ markaz, ẹ sọ̀rọ̀ Islam. Tẹ́ bá dẹ̀ ti ń sọ̀rọ̀ Islam, ẹ lè yọ markaz kúrò ń bẹ̀, ẹ sì máa fa Mọ̀lánà Sheikh Adam pé tọ́ àwọn ni wọ́n jẹ́ kó yé wa. Ẹ̀kọ́ tí ẹ kọ́ wa ní ìjókòó tó kọjá, ẹ jókòó pẹ̀tẹ́pẹ̀rẹ̀ lórí hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wá sọ pé al-ihsan, ibẹ̀ ni àwọn àfọ́ oní tasawuf, àwọn oní súfí, ibẹ̀ ni wọ́n jókòó sí. Ọ̀rọ̀ súfí isà lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ṣé súfí wà lásìkò náà? A bá lè rí àwọn àpẹẹrẹ níbi ọ̀rọ̀ tá Ànábì sọ tó ń tọ́ka lọ bí súfí. Akramakumullah sa.
Naam. Súfí wà.
Anakumullah.
Àmọ́ kò sórúkọ Súfí.
Akramakumullah.
Súfí wà bí máa azuhud.
Akramakumullah.
Zuhudu yẹn, òun náà la pè ní takashuf.
Akramakumullah sa.
Takashuf yìí, òun ni zuhudu.
Anakumullah.
Zuhudu yẹn wà lójú ayé Ànábì
sallallahu alayhi wa sallam.
Ó sì pè wá lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ sà. Ìráyésá.
Ìráyésá.
Akramakumullah sa.
But ìráyésá yẹn, òun ni ọ̀pọ̀lọpọ̀ máa ń pè.
Naam.
Wàlálìkùwà Imam Ali karamallahu wajahu, òun laysa zuhud an la tamlika shay'an.
Akramakumullah.
Walakinna zuhud an la yamlikuka shay'un.
Allah.
So ibi tí
Akramakumullah. Definition tó gbé tán yẹn nìyẹn.
definition tó gbé tán nìyẹn.
Pé ẹni tí ò ní nǹkan yìí sá fún.
Ara ìgbà tó ẹni tí òrò ń jẹjẹ tó wá lóhun ń gbàwẹ̀.
Bẹ́ẹ̀ ni sá. Àwẹ̀ báwẹ̀ ńlẹ́nu.
Àwẹ̀ kọ́ ló ń gbà yẹn.
Akramakumullah. Allahu akbar. So òun làwọn èèyàn ń ṣe misinterpret.
Misinterpretation.
Wọ́n gbọ́yé rárá. Akramakumullah.
So ó ní Láyé Ànábì.
Láyé Ànábì. Zuhudu ni kọ́lọ̀ tó gbé wá.
Zuhudu ni máànẹ̀.
Akramakumullah sa. Akramakumullah sa.
Ẹ̀yìn tá Ànábì lọ là ń wá tasawuf. Kí ni dìláàlà ẹ̀
Akramakumullah sa.
nínú èdè Lárúbáwá?
Akramakumullah sa.
Nínú kíníkí la lè fi wé? Àwọn ẹlòmíì gbé lọ wípé tasawufu látara suf, lubsu suf.
Akramakumullah.
Tasajara an-nasu an sufi waqtalafu.
Àhá, ìkhtiláfù wà.
Akramakumullah.
Daharan wa zannuhu mushtaqan min as-sufi.
Wọ́n gbà pé ayọ́ látara suf.
Walastu amnahu hadha al-isma ghayra fata.
Òun ò fún ẹnìkankan lórúkọ yìí tó yàtọ̀ sí ẹnìkan.
Sọfà.
Tọkàn ẹ mọ́.
Fasufiya.
Sùfíà, ìta ń pè ní sùfíà.
Hatta sumiya sufi.
Kai.
Tí wọ́n fi wá máa pè ní súfí.
Akramakumullah.
Ó nìyẹn.
Akramakumullah. Àwọn ọ̀rọ̀ yìí sà, ẹ ti kọ́kọ́ ẹ ti fún wa ní àwọn nǹkan tẹ́mi wá fi balẹ̀. Gbogbo ẹ̀ so mára wọn ní pé àtàsọ́wùfù yìí minal Islam. Bẹ́ẹ̀ sà, ó ti rinlẹ̀ bẹ́ẹ̀. Tasọ́wùfù yìí ó wà láyé Ànábì, àmọ́ kò ń ṣe pẹ̀lú lafzu àtàsọ́wùfù zuhud.
In tá fi mọ̀ ipò wà láyé ànábì
Sallallahu alayhi wa sallam.
Kí n tó fi kan sí.
Akramakumullah.
Alwilaya, Kùránì sọ. Alwalaya awilwilaya.
Akramakumullah.
Walwalayatu lillahi alhaq wa khairun thawaban wa khairun uqba. So hunalika alwalayatu lillahi alhaq.
هنالك الولاية Wa khairun thawaban wa khairun uqba.
Aha. So ìyẹn ni ẹ wàláyà wìláyà.
Akramakumullah.
Lójú Alkùránì sọ, ó sì wà nù kíní onísúfí. Ẹlẹ́ẹ̀kejì, hadith sọ.
Sallallahu alayhi wa sallam.
Hadith ní man aada li waliyan faqad azantuhu bil harb.
Harbi.
Wala yazalu abdi yataqarrabu ilayya bi shay'in ahabba ilayya mimma aftaratuhu alayhi.
Allah.
Sallallahu alayhi wa sallam.
Wa idha ahbabtu.
Wa idha ahbabtuhu kuntu sam'ahu alladhi yasma'u bihi.
Akramakumullah.
Wa basarahu alladhi yabsuru bihi.
Akramakumullah.
Wa rijlahu allati yamshi biha.
Akramakumullah.
Wa yadahu allati yabtushu biha.
Akramakumullah.
Fala in sa'alani la'utiya. Ẹ̀rí pé tàùkìdì méjì ni.
Bẹ́ẹ̀ ni sá. Ọ̀rọ̀ Annabi Muhammad.
Bẹ́ẹ̀ni, wàlá in sta'azani la'u'izannahu. Ẹnìkan ò ní bá wòlíì Ọlọ́run.
Adali waliyan.
Ẹni tó bá mú wòlíì, ọ̀rẹ́ Ọlọ́run, tó bá mú un ní ọ̀tá,
Faqad azantuhu bil harbi.
Kó palẹ̀ mọ́ ogun. Òun ó bá jagun tààrà.
Kai.
Wa ma taqarraba ilayya abdi bi
Ẹrú ò ní súnmọ́ mi pẹ̀lú nǹkan kankan
ahabba ilayya mimma aftaratuhu
tí mo nífẹ̀ẹ́ sí tó tayọ nǹkan tí mo ṣe lọ́ranyàn lé lórí.
Wala yazalu abdi yataqarrabu ilayya bin nawafili.
Kò sì ní yẹ̀. Kò ní gbò, yóò máa ṣe àwọn èlèlè iṣẹ́.
Hatta
Hátà uhibbahu, títí tí ń fi nífẹ̀ẹ́.
Fa iza ahbabtuhu.
Tí n bá ti wá nífẹ̀ẹ́ ẹrú yẹn,
Kuntu sam'ahu alladhi yasma'u bihi.
Ń di etí ẹ̀ tó ń gbọ́rọ̀.
Wa basarahu alladhi yubsiru bihi.
Ń di ojú rẹ̀ tó ń ríran.
Wa yadahu allati yabtushu biha.
Ń di ọwọ́ rẹ̀ tó fi ń gbá nǹkan mú.
Wa rijlahu allati yamshi biha.
Ń di ẹsẹ̀ rẹ̀ tó fi ń rìn.
Wa la'in sa'alani.
Kò ní bí mí ní nǹkan kan.
Allahu akbar.
La'utiyannahu.
Mo lérí pé ń ṣe fún.
Wa la'in ista'azani.
Allahu akbar.
Bó sì wáṣọ tó wá mi níṣọ, ń ṣọ.
La'u'izannahu.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Hadisi Sheikh Adam kà
Radiyallahu ta'ala anhu.
nínú wáàsí kan ní Ìlọrin. Ní tí wọ́n á fi parí tán fi ṣe ní pé nígbà tán ká hadisi yẹn, wọ́n á ní bí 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 bí.
Allahu akbar.
Èmi ní di gbogbo nǹkan rẹ̀.
Allahu akbar.
B B B B Allah B B B B ah akramakumullah.
Bẹ́ẹ̀ni.
Ìtumọ̀ ẹsẹ̀ súnmọ́ ni.
Aha.
Allahu akbar, Allahu akbar. Ah, B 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
Fábí yẹsùmáwù.
Fabi Akramakumullah.
Fábí yẹbùsùrù.
Akramakumullah.
Fábí yẹbùtúṣù.
Akramakumullah.
Bí yẹn ni.
Allah.
Akbar.
Rahmatullah alayhi.
Naam.
Wọ́n fi dé mímọ̀ kalẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ibi tí ẹdẹ yìí, Ọ̀dọ̀ Mọ̀lánà Sheikh Adam náà ni ọ̀rọ̀ yìí fi jáde. Bàbá Mọ̀lánà Sheikh Adam
Radiyallahu ta'ala anhu.
Ǹjẹ́ a rí àwọn kìtàbátù wọn àbáwọn tíra wọn tí wọ́n sọ̀rọ̀ nípa at-tasawuf? Tó bá rí bẹ́ẹ̀ sà.
Ìbéèrè.
Anakumullah.
Má ti lọ.
Akramakumullah sà.
Ó rí bẹ́ẹ̀.
Naam.
Tíra yẹn ó wà.
Akramakumullah sà.
Nígbà tí àwọn onísúfí tí ìkhtilafatu fẹ́ máa ṣẹlẹ̀ láàrin wọn, wọ́n wá pè wọ́n.
Wọ́n pè bàbá Mọ̀lánà Sheikh Adam.
Sheikh Adam pè wọ́n.
Akramakumullah sà.
Wọ́n pè olórí Tìjàníà.
Anakumullah.
Wọ́n pè Kàdìríyà.
Akramakumullah.
Ó yá, wá jókòó papọ̀. Kíní yóò gbọ́dọ̀ fàjà. Ẹ̀yin ṣe tasọ́wùfù ò gbọ́dọ̀ jẹ́ ìjà.
Naam.
Kò gbọ́dọ̀ sí pé ìwọ ni lágbájá gba ọmọ mùrídì mi, kíní kan mùrídì nǹkan. So gbogbo kíní yẹn, bàbá wa ṣe conference yẹn.
Akramakumullah.
Nínú markaz ń bí.
Allahu akbar.
So wọ́n ṣe àbáyọrí conference yẹn.
Anakumullah.
Òun ni rọ́fù ṣubuhat.
Akramakumullah.
Amma fi Tijaniya wal Qadiriyya mina shatahat.
Radiyallahu ta'ala anhu. Kai.
Ó ní ẹ.
Tíra pé ó jókòó pé bàbá ní àwọn tíra àti ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tasawufu dáadáa.
Bẹ́ẹ̀ni.
Dawru tasawuf wa sufiyin. So bàbá nínú àwọn tíra tí bàbá.
Ìkan ló kà yẹn.
Akramakumullah. Akramakumullah. Tí nígbà tí eléyìí tí wá ṣẹlẹ̀ àti ẹ ti fi rinlẹ̀ fún wa, ṣó ní súfì ni Mọ̀lánà Sheikh Adam?
Gidi.
Gidi.
Mo ń sọ fún yín pé gidi.
Akramakumullah.
Mutasawwifun khalis.
Akramakumullah.
So onísúfí ni wọ́n.
Naam. Ìyẹn náà ti rinlẹ̀.
Àmọ́ ìyàtọ̀ wà láàrin onísúfí pẹ̀lú tàtọ́rùkù.
Anakumullah.
Tàtọ́rùkù yẹn òun ni kéèyàn gba, kéèyàn wo kókó mọ́tọ̀ríkà kan.
Akramakumullah.
Bàbá òwò kókó mọ́tọ̀ríkà kan. Tìjàníà, àwọn nǹkan tí wọ́n ń lò nínú Tìjàníà bàbá ń lò.
Akramakumullah.
Salatul Fatih bàbá ń ké.
Bẹ́ẹ̀ni sá.
Tìjàníà sì ló ní.
Bẹ́ẹ̀ni. Akramakumullah.
Salatu Sábìkì.
Bẹ́ẹ̀ni sá.
Kàdíríyà ló ní.
Anakumullah.
Bàbá ń ké.
Akramakumullah sá. Akramakumullah.
So ìyẹn ni ẹ.
Ọ túmọ̀ pé
nígbà tí mo sì fẹ́ àwọn khalifa ẹ̀sìn,
Adamallahu hayatahu.
Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́. Èmi a máa ṣe kàdíríyà. Mo máa ń ṣe. Àfáàmù sẹ́ẹ̀sìn àjíjọ máa ń ṣe.
Akramakumullah sá.
Mo ń gbélé bàbá. Àfáà Musa ń gbélé bàbá.
Akramakumullah sá.
Tí bàbá bá rí pé ìjọ mi ta bá lọ, ìjọ Jímọ̀ ta bá ṣe, kí lẹ́ ń pè, kùbùrá, a máa káàkiri Ọlọ́run ṣògo, Mushin, Àtẹ́wọ́lára, mọ́ṣáláṣí, báńkì olè mọ́ ní Sùúrùlérè la máa lọ káàkiri.
Bàbá ń déré.
Bàbá ń déré, Mushin, lọ́dọ̀ àfáà Sàlátì mọ́ṣáláṣí wọn.
Akramakumullah sá.
A lọ.
Mọ̀lánà Sheikh Adam ò sì ní ẹ má lọ.
Rárá. Àwọn ò tiẹ̀ wá mọ̀ pé wọ́n máa ń ṣọ́ wa. A mọ̀ pé wọ́n máa ń ṣọ́ wa.
Allahu Akbar.
Wọ́n bá dijọ́ kan, wọ́n kàn bí àfáà Musa pé, ah, ẹ lọ bí tẹ́ ń lọ ni.
Wọ́n ní pásíkò tó ẹ lọ.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Ah, Ìyẹn bẹ́ẹ̀.
Akramakumullah sir.
Ìgbà tí mo jáde tòjí, bàbá ní pé kí n wá lọ Kánò. So mo fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú Ansarudeen, bàbá aláya. Mo lọ ṣe kọ́ọ̀sì oṣù 6, èmi pẹ̀lú àbánikọ́ndà.
Akramakumullah sir.
Bàtí mo wá ń lọ, bàbá ní Kánò tí mo ní kó lọ yìí, lọ mọ àwọn àfáà kọ̀ọ̀kan níbẹ̀. Kò sí, àmọ́ ọ̀dọ̀ àfáà, ọ̀dọ̀ Málà Nasiru, ibẹ̀ kó máa lò síbẹ̀ dáadáa.
Allahu akbar.
Toró ní Súfì nìyẹn.
Akramakumullah.
Alifindiki òun ni àfáà Àdàmúná méjì
Radiyallahu ta'ala anhu.
tí bàbá ti kéwú.
Bẹ́ẹ̀ni sir.
So wọ́n á ní ibẹ̀ sí ní Shehu Nasiru Kabara náà fi sí.
Akramakumullah.
So wọ́n á ní pé kí n máa lọ. So ìtẹ̀lé tó síyà yẹn, òun ni mo tẹ̀lé. Mo wá máa ń lọ gbà kéwú lọ́dọ̀ Mọ́lá Nasiru radiyallahu ta'ala.
Radiyallahu ta'ala anhu.
Báwọn Haúsá yẹn, àwọn wọ́n máa ń pọ̀ lọ́dọ̀ Mọ́lá Nasiru tán fẹ́ kéwú.
Akramakumullah.
Tán bá dẹ̀ fẹ́, tán bá ṣe tán, á ṣe Zawiya. Ummul Barahin ni tírà tí mo mú lọ.
Ummul Barahin.
Bẹ́ẹ̀ni, tòhídì ni.
Akramakumullah.
Ọ̀dọ̀ Mọ́lá Nasiru mo ti kọ̀.
Akramakumullah.
Tẹ bá débẹ̀ ẹ pọ̀, tẹ fẹ́ wo, tẹ fẹ́ tọ́ kéwú. Tẹ bá ti ṣí báyìí, Haúsá náà fi ń kọ́ gbogbo wọn. Èmi ò gbọ́ Haúsá dáadáa, èmi ò tiẹ̀ gbọ́ Haúsá. Wọ́n bá ti ka sàtá méjì àbí mẹ́ta, àwọn yẹn sọ pé alhamdulillah, ó kéwú tán nìyẹn. So tẹ́mi tó bá kan èmi, Lárúbáwá ni Mọ́lá Nasiru ó fi kọ́ mi.
Allahu akbar.
Fúnra wọn.
Allahu
Bẹ́ẹ̀ ni, fúnra ra Shehu Nasiru Kabara ni.
Allahu akbar. Allahu akbar.
So tó bá èmi náà pé, ah, ó ti tó.
Akramakumullah.
Tàbárùkí ni ìkéwú lọ́dọ̀ wọn yẹn, kì í ṣe wípé Mo wá àmì mímọ̀ náà ni, kì í ṣe onírẹ̀gẹ́dẹ́ rẹ́gẹ́dẹ́.
Ẹ wá mímọ̀ lọ.
Ìyẹn ni.
Akramakumullah.
Mo wá gbọ́wọ́ lọ́dọ̀ wọn. Ọwọ́ Kàdíríyà lọ́wọ́ Mọ́lá Nasiru Kabara gan, Ọlọ́run fẹ́ ọ̀run kẹ́wọn. Ìjọ tí mo fẹ́ gbà, ìjọ tí mo fẹ́ gbà, ṣé Ustaz Baki, Ustaz Abdulbaki Shuaib, àjìjọ gbọ́wọ́ ńjọ́ kan náà ni.
Hafidhahullah. Allahu akbar.
Àjìjọ gbọ́wọ́ ńjọ́ kan náà ni.
Akramakumullah.
So mo sọ ẹ́
Sanadun muttasil.
Mo sọ bí bàbá ṣe rí àti lábẹ́ wọn àti ìtọ́ka wọn.
Bẹ́ẹ̀ ni sà. Akramakumullah.
Pé onísúfí ni wọn.
Akramakumullah. Ìyẹn náà rìnlẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Onísúfí ẹni gidi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kọ tírà ń pa rẹ̀. Wọ́n sì rí àwọn nǹkan tẹ́ ń ṣe lójú ọ̀nà pé ẹ̀yin náà ń lọ záwíà, wọ́n dín lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Báwo ni Mọ̀lánà Sheikh Adam, báwo náà ṣe ṣe pẹ̀lú àwọn àfa onísúfí tó yẹ pé wọ́n ayé mọ̀ wọ́n pé onísúfí làwọn eléyìí, wọ́n jókòó tì. Yálà Kọ̀dìríyà ni àbí Tìjàníyà, bóyá rẹ̀ rí náà Musa jìkan àbí méjì sá.
Àfáǹdá
Radiyallahu ta'ala anhu.
Lórí Kàdìríyà yìí ni.
Akramakumullah sá.
Bàbá gbọ́wọ́ lọ́wọ́ wọn.
Allahu akbar. Mawlana Sheikh Adam.
Ah, tẹ̀jìdìdù ni o.
Akramakumullah.
Bàbá tí ń ṣe ọ̀dọ̀ Sheikh Adam Namaji ni wọ́n kọ́ ti bẹ̀rẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Bọ̀ pé àfáàndá wàlíyí Ọlọ́run ni. So bí bàbá ṣe ti mọ̀ bẹ́ẹ̀ yẹn ni bàbá fi ṣe tẹ̀jìdìd lọ́dọ̀ wọn.
Allahu akbar.
So
Ìyẹn dúró bẹ́ẹ̀.
Ọ̀yẹn dúró.
Kọ́lọ́n kó jẹ́ àríyí pẹ́ sà.
Ẹ̀yìn Tìjàníyà,
Náà.
ẹni tí ó mú kìláàfù wá àròyé, èmi ò fẹ́ yà sí.
Náà. Ok sà.
Ẹ ṣé bàbá.
Àmọ́ Akẹ́yẹdé nílọrin,
Akramakumullah.
olórí Tìjàníyà ni ní Kwara State. Akẹ́yẹdé tí mò ń wí yìí, bàbá ó wà nú àwọn tí bàbá pè níbi rọ́fù ṣubuhat.
Akramakumullah sà.
Amma fi Tìjàníyà wal Qadiriyya min ash-shatahat. So ìyẹn ó jẹ́
Namuzaji.
Nàmúzájù tí mo lè mú wá.
Níbi tí Tìjàníyà.
Aha.
Akramakumullah.
So
Ẹ ti sọ̀rọ̀ kan nísinsìnyí sà, yóò jẹ́ ká tètè lọ bí ìbéèrè bẹ̀ pé kí ni ìyàtọ̀ tó wà láàrin at-tasawwuf wa at-tatarruk?
Tasawuf,
Anakumullah sà.
ìmọ̀ ni.
Akramakumullah sà.
Ìwà ni.
Akramakumullah.
Ìbẹ̀rù Ọlọ́run ni.
Akramakumullah.
Àwọn nǹkan tí mo kà kalẹ̀ yìí ni Islam pè wá sí. But masalik, sálíkù, èèyàn ń gbé, ó ń rìn díẹ̀díẹ̀. Ẹni tó fẹ́ rìnà òun ni sálíkù. Atòrùkú ṣáta wàtòrùkù lè khayri
مفردة والسالكون طريق الخير أفراد والسالكون طريق الخير أفراد لا يعرفون ولا تدرى مقاصدهم.
Sálíkù.
Al-mustaqim.
يمشون وهم على مهل يمشون قصد.
So ìdí yìí, ẹ̀yìn sálíkù Mi ń fẹ́ lọ.
الطرق شتى. والسالكون
Sálíkù ni ẹni tó fẹ́ rìn ju ọ̀nà. So tó bá fẹ́ jẹ́ mutasawwif, ó kọ́kọ́ rin ojú ọ̀nà.
Akramakumullah sà.
Àmọ́ ojú ọ̀nà tó fẹ́ rìn yẹn, ẹnìkan ni ó mú ẹ rìn. Ẹni tí ó mú ẹ rìn, òun ni ṣéhù.
Akramakumullah sà.
So àwọn ẹ̀yìn tí wọ́n dé mọ̀ṣíkà yẹn, mọ̀ṣíkà tá à ń wí yìí, ó tún nípele ìpele.
Naam. Akramakumullah.
Ọ̀tọ̀ tún nìyẹn.
Mashikha àti tasawuf.
Ti tasawuf.
Akramakumullah. Kẹ́lẹ́ mi máa lọ rò pé mashikha tá sí àyè.
Ìpele. Ah, so ó nípele ìpele.
Akramakumullah sà.
Ṣéhù tasawuf ó wà ìpele kan nìyẹn. Ṣéhù tatarruk ó wà ìpele kan nìyẹn.
Akramakumullah.
Imam Ghazali,
Radiyallahu ta'ala anhu.
Hujjatul Islam,
Akramakumullah.
ó sọ nínú Al-Munkiz min ad-Dalal, tírà ẹ̀ kan, wípé ó pọ̀ nú onítàsọ́wùf tó já sí pé ṣé wu ẹ̀ ni ó sọnù.
Ah ah.
Ẹni tí yẹn ní kó mú yàn mọ̀nà.
Òun ni ó sọnù. Nígbà tó náà bá mọ̀nà, ó wá fẹ́ mú yàn mọ̀nà. Afọ́jú tó ń fa afọ́jú ń pọ̀ pa ni, níbo ni gbogbo wọn lọ?
Akramakumullah.
So òun nìyẹn.
Akramakumullah.
Na masaliku táwí, lẹ́yìn ìgbà tó jẹ́ masaliku, ó ti fẹ́ rìn, ó ti bọ́ sójú ọ̀nà, ní wàá di murid.
Anakumullah.
Wá kọ́kọ́ jẹ́ sálíkù, yóò di murid.
Akramakumullah.
Murid yẹn, ó fẹ́ ẹni tó fẹ́, ó ti fẹ́ rìnà tẹ́lẹ̀, kíní yìí wá wùn ún.
Ni mùrídí.
Òun ni Murid.
Mùrídí, mùrídí.
Kì í ṣe mùrídì mi. Ìwọ kọ́ ló ń wá kiri.
La ilaha illallah.
Ọlọ́run ló ń wá.
Lábẹ́ rẹ̀.
Lábẹ́.
Ṣé wò ní sọ pé mùrídí mi?
Rárá.
Akramakumullah. Akramakumullah. Muridullahi.
So muridullah.
Akramakumullah.
Tó bá kúrò ní mùrídì yẹn, yóò tún gbé pẹ́ gòkè díẹ̀, torí mùrídì yẹn, nǹkan tí wọ́n fún ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tá a fẹ́ lò.
Náà. Akramakumullah.
Ó ń ṣẹ̀, ó ń ṣe lọ́hùn. Ṣíṣe lọ́hùn tó ń ṣe lọ́hùn yẹn, wọ́n á fún ní istigfar lápèjúwe.
Akramakumullah.
Tán bá fún ní istigfar,
Náà.
múrí ẹ ṣéwù yẹn ó máa wá ṣọ́, yóò máa ṣọ́.
Akramakumullah.
Ǹjẹ́ ó ti jùwà yẹn lẹ̀?
Akramakumullah. Yóò máa tábà rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Mìnìhúnẹ́ ló kan ìpele mi nínú ṣe iṣẹ́ ṣéwù tí ṣéwù ó jẹ́ ṣéhù tẹ̀rẹ̀kíyà.
Akramakumullah. Anakumullah. So yóò kọ́kọ́ kúrò ní daraja salik.
Bẹ́ẹ̀ ni, ó di murid.
Yóò di murid.
Yóò kúrò murid.
Akramakumullah.
Yóò di mo ti wò ó ti pẹ́ ní o.
Anakumullah.
So bí ó ṣe máa pélé bọ̀ nìyẹn.
Yóò máa gún ní àkàsọ̀ kan sí kan.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
So nǹkan tó ń fún mi ní wírìdí, tèmi lè yàtọ̀ sí tiẹ̀.
Náà. Ah, okay sir. Kò ń ṣe pé bí syllabus school tó yẹn pé àjọ máa ṣe náwù lẹ́ẹ̀kan náà, àjọ máa ṣe sọ́rífù lẹ́ẹ̀kan náà.
Rárá. Rárá.
Bí ààrẹ kálukú bá ṣe rí
Nínú ọkàn àwálù ẹ bá ní ìwòsàn ó ṣe rí.
Akramakumullah sir. So iṣẹ́ ṣéèkù wa ni kó máa ṣe mùtábà àwọn lórí àwọn kìíní.
Kó máa ṣe mùtábà ẹ̀, yóò dẹ́.
Ah,
Yóò fowó dẹ́.
Káì.
Yóò fobìnrin dẹ́.
Bóyá torí ẹni tó yẹn pé ojú ẹ̀ máa ń ràn mọ́bìnrin tí ń ṣe ọ́sẹ̀ fúnra ẹ̀dẹ́ obìnrin sí.
Ẹ̀hẹ́n. Ó bá ti ṣe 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 ṣe, ó yẹ kí stick fáàrù yẹn Kó fọ ọkàn So tó bá ti fọkàn ẹ̀ mọ́, tóun bá ti wá wò ó, tó ti dán wò, tó sì rí pé ó ti kọjá, yóò fún níṣẹ́ mi.
kó kájú rẹ̀. Allahu akbar. Káì. So náà ni tẹ́rkíyà ni ó fi máa promote láti kíláàsì kan bọ́ sí kan.
Bẹ́ẹ̀ni.
So ní ó fi wá dé dárájà pé yóò wùsùlù.
Bẹ́ẹ̀ni, but lẹ́sẹ̀kẹsẹ̀ èèyàn bẹ̀rẹ̀, ó gbọ́wọ́ báyìí, ó di ṣéwù.
Kánákò.
Àbódì irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kò sí kánákò níbi ọ̀rọ̀ yìí.
Irọ́ pátápátá ló ń jẹ́ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ó ti wùsùlù. Níbo ló ti
Láàrin jẹ́wọ́ sí jẹ́wọ́.
Wọ́n yẹ wùsùlù bẹ́ẹ̀.
Akramakumullah.
Ṣé wo ló ṣe?
Èyí ó ṣiṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah. Ìyàtọ̀ àti rí ìyàtọ̀ láàrin at-tatarruq wa at-tasawwuf báyìí náà sà. Òun Náà.
Tàtọ́rùkù yẹn ọ̀tọ̀ tún ni. Ẹmọ̀ tàsọ́wùfù là ń sọ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Bọ̀ tàtọ́rùkù ní pé torí kọ̀ wo mo wà ní Tìjàníà.
Bẹ́ẹ̀ ni sà.
Tọ̀ríkọ̀ wo nìyẹn? Tọ̀ríkọ̀ Tìjàníà yẹn bí Sheikh Ahmed Tijani
Radiyallahu ta'ala anhu.
Ọ̀nà tó gbà
Akramakumullah sir.
ni àwọn tó wà lójú ọ̀nà yẹn fẹ́ tọ̀. Nǹkan tó gbà rèé, ọ̀nà tó gbà rèé tó fi di ẹni Ọlọ́run.
Allahu akbar.
So àwọn sálíkù yìí, mùrídù náà wọ̀nyí, Ojú ọ̀nà yẹn ni wọ́n fẹ́ tọ̀.
Ojú ọ̀nà yẹn. Akramakumullah sir. Aha. Ó clear.
Ibi tàtọ́rùkù ti wà ní.
Akramakumullah.
Náà tàtọ́rùkù ò wá kọ́ ni tasọ́wùf.
Ó yàtọ̀tọ̀ síra wọn.
Ó yàtọ̀tọ̀. Odidi kan ni tasọ́wùf.
Akramakumullah.
Tàtọ́rùkù wo, ọ̀nà wo ló gbà débẹ̀ ni tó fi débi òréré tó ga,
Naam. Akramakumullah.
tó fi dá níwà, tó fi dá láṣe níṣe, tó fi dá níbálò, tó fi dá, tó fi ní mímọ̀.
Akramakumullah.
So kìí ṣe tọ̀ríkọ̀ yẹn ni òun ní pàtàkì.
Òun kọ́ ni gáyà.
Òun kọ́ ni gáyà, wàsílà ni.
Akramakumullah sir.
Akramakumullah.
Kọ́nà jẹ́ àríyìn pẹ́sà. Ibi eléyìí ló máa mú wa lọ síbi ká wòye sí ba'd al-mustalahat as-sufiyya. So torí gbogbo iṣẹ́ àbí gbogbo ọ̀nà tí yẹn bá ń rìn ló máa ń ní táàmù tí ó sì pé ẹni tí ò bá sí nínú yàrá yẹn àbẹ́ni tí ò bá lọ lé kéwù yẹn kò ní mọ tí wọ́n ń pè. So fún bí àpẹẹrẹ sà, ká mú kan pé wahdatul wujud.
Ṣàtọ̀hátù ọ̀tọ̀.
Akramakumullah.
Ṣàtọ̀hátì wọ̀nyí, in tó lé tí mo lè fi wé ni kéèyàn mutí kó yó, kó máa wá sọ àwọn nǹkan kan, àwọn nǹkan tó ń sọ yẹn. Ẹ mọ̀ pé ẹni tó ń wò ó máa wò pé, ah, kí ló ń ṣe léyìí?
Lè gbádùn.
Ṣé lè gbádùn? So ó ti sún òun tí ó ti bọ́ sórí eré yẹn, àmọ́ nǹkan tó ń rí sí pé kò gbádùn yìí, orí ìfẹ́ ni.
Allah. Báwa ṣe ń wo pé kò nọ́mà yẹn, ojú tiwa ni ò ti nọ́mà.
Bẹ́ẹ̀ ni.
In tó ń ṣe yẹn normality ní lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
So àwọn yẹn ni mo má pèjúwe oríṣiríṣi wá dáadáa rí.
Akramakumullah.
Mo fi pa má pèjúwe Majnun Layla náà wá.
A'anakumullah.
So ìyẹn a máa rí i pé àwa la rò pé kò normal. Ẹni tó ń wò ó, wọ́n máa rí pé ah, ǹjẹ́ ó normal?
Nǹkan ń ṣe àwé ìfà.
Whereas ó normal.
Kai.
Rabia Adawiya
Radiyallahu ta'ala anha.
wọ́n ní uhibbuka hubbayni
حب الهوى وحبا لأنك آل لذاك فأما الذي هو حب الهوى فشغلي بذكرك
Amma siwaka.
وأما الذي أنت أهل له فكشفوك للحجب حتى أراك.
Wọ́n sì ní wa kashfuka liyal hujba hatta araka. Méjèèjì náà ni.
وكشفوك للحجب حتى أراك فلا الحمد في ذا ولا ذاك لي ولكن لك الحمد في ذا وذاك.
Naam, uhibbuka hubbayn.
Uhibbuka hubbayn.
Ṣe rí pé ìfẹ́ Ọlọ́run
Akramakumullah sir.
ló mú ló fi kọrin yẹn, tó fi ṣàlàyé irú hubbu mélòó.
Akramakumullah sir. Naam.
Tó bá lọ nífẹ̀ẹ́ Ọlọ́run, ṣé o nífẹ̀ẹ́ ní títorí pé ráhábà àti rọ́gíbà ló fi nífẹ̀ẹ́ ni, àbò nífẹ̀ẹ́ tààrà?
Allahu akbar.
Because ráhábà àti rọ́gíbà yẹn, ẹni tó ta fẹ́, ta retí nǹkan kan, ta fẹ́ gba nǹkan kan lọ́dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
A máa ṣe kúbẹ́kúbẹ́, a máa
Kọ́wọ́ rẹ̀ fi lè tẹ
Kọ́wọ́ ẹ fi tẹ nǹkan tó Láhàfáwà.
Ma'arabun la hafa.
So ìyẹn ṣóhun ló nífẹ̀ẹ́ ni.
Wasamu li amrin kana yatlubuha.
Torí nǹkan tó ń wá.
Salla wa sama li amrin kana yatlubuha.
Ó gbààwẹ̀. Ó kírun.
Àmọ́
Àmọ́ ńgbà tí bùkátà bíyà, kò kírun mọ́.
Wala sọ́mà.
Lamma qada al-amru
La sọ́lá wala sọ́mà.
So
Rabi'atul Adawiyya.
Rabi'atul Adawiyya ni ó wá ní uhibbuka hubbayni.
Uhibbuka hubbayni hubbal hawa.
Mo nífẹ̀ẹ́ rẹ̀, ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ hawa.
Akramakumullah.
Ìfẹ́ gidi tinútinú.
Wa hubban li annaka ahlun li zaka.
Ìkan nìyẹn o. Ìkejì, mo nífẹ̀ẹ́ nítorí pé ẹni tó yẹ ká nífẹ̀ẹ́ ni ẹ́.
Wa amma
Qul huwa Allahu ahad, Allahu samad.
Ahad. Samad.
Àjíronú kan ni.
Gbogbo wa.
Bá ti jí báyìí, ah, Ọlọ́run.
Allah.
Naam.
Amma allazi huwa hubbul hawa.
Ṣọ̀rẹ́ ìtọ́yá pé ìfẹ́ tí mo ní tó jẹ́fẹ́ tinútinú wá yẹn.
Fajuguli bi zikrika Hatta amma siwaka.
La ilaha illallah.
Ó ní kí n ṣàìrójú pẹ̀lú mo rántí ẹ ní gbogbo ìgbà.
Amma siwaka.
Amma siwaka, kí n ṣàìrójú pẹ̀lú rẹ tí ò tiẹ̀ ní jẹ́ rántí ẹlòmíì.
Allahu akbar.
Fama allazi anta ahlun lahu.
Torí ìfẹ́ kejì yá sí pé ó yẹ kí n nífẹ̀ẹ́ torí pé ìwọlẹ̀ ẹni tá a jí ronú kan.
Akramakumullah.
Fakashifuka lil hujiba hatta araka.
Òun ni kí n nífẹ̀ẹ́ títí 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 tó fi sí gàgá.
Hatta araka.
Tí màá fi rí ẹ báyìí.
Níwọ̀ gangan.
Níwọ̀ gangan.
Allahu
Walal hamdu fi za wala zaka li.
Sọpẹ́ fún mi.
La ilaha illallah.
Tàkọ́kọ́.
La ilaha illallah.
Kò sọpẹ́ fún mi níbi ìkejì.
Walakin laka alhamdu fi za wa zaka.
Tí n bá nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ yẹn, ìwọ ló lọ́pẹ́ yẹn.
Allahu akbar.
Lálá kọ́kọ́.
Ìfẹ́ àkọ́kọ́, ìfẹ́ kejì yẹn.
Akramakumullah.
Tí n bá ní sí ẹ, ìwọ ló ní. Ìwọ ló ṣẹ̀ṣẹ̀ ẹ̀ fún mi. Torí pé níbòmíì, àwọn onísúfí
Hayyakumullah.
nínú orin mi, wọ́n ní ra'aytu rabbi bí àìní qalbi fakultu la shakka anta anta fi mahwi ismi wa rasmi jismi.
Ra'aytu rabbi bi'ayni qalbi.
Qultu la shakka anta
Mo ń rí ẹ, rírí tí mo rí yẹn kìí ṣojú báyìí ló lè fi rọ́lọ́hun.
Bi'ayni qalbi.
Bí àìní qalbi.
Akramakumullah sir.
Mo ń dá mọ̀ ní pé ìwọ ni.
Yé.
Fakultu la
Nínú ọkàn.
La ilaha illallah.
Anta
Máa ní kò sí iyèméjì ń bẹ nínú nǹkan tí mo rí, ìwọ mo ń rí.
Anta anta.
Òun ni.
Falaysa lil ayni minka
Àhá, ó ṣe.
Walaysa aynun bihaythu anta.
Kai.
Ojú tó fẹ́ fi rí kọ́ ni. Kìí ṣojú má kọlù gànà tá à ń wí.
Falaysa lil ayni minka aynun.
Ọlọ́run ojú ò lè mọ ibi tó wà.
Walaysa aynun bihaythu anta.
Kò sí pé á ń bòrè òun níbi tí wọ́n bá wà.
Walaysa lil wahmi minka wahamun.
Kò sí pé ròyìnròyìn tí mo lè fi ròyìn ẹ. Wípé bó ṣe rí rè, bó ṣe rí rè. Tí ròyìnròyìn ó wà á sọ bó ṣe rí gan-an.
Allahu akbar.
Anta allazi huzita kulla aynin.
Ìwọ ló kó gbogbo ààyè jọ.
Binahawi la aina faina anta.
Níbi tá a ti sọ pé ah, Ibo wọ́n wá dà?
Kai.
Ìwọ ló ní gbogbo bẹ̀.
Fàfi fana'i fana fana'i. Wà fi fana'i wujidta anta.
Wàjádìtù.
Wàjádìtù anta.
Aha. Mo tán sára ẹ̀ pátápátá.
Kai.
Fi máwì ismi wa rasmi jismi.
Níbi ká kí n má sí mahwi ismi, orúkọ mi parẹ́ mọ́ ẹ lára.
Wa rasmi jismi.
Yíya fọ́tò mi bó ṣe rí, ó parẹ́ mọ́ ẹ lára.
Sa'altu anni fakultu anta.
Sa'alta anni, ó bi mí pé ta ni ẹ́?
Fakultu
Mo wá ní ìwọ náà ni.
Yóò sí wọ̀ kò sí mi.
Bí ò sí wọ kò sí mi.
Ashimaru sirri ilayka hatta fanaitu anni wa dumuta
Anta.
Aha. Bá ń tún ká.
Ashimaru sirri ilayka hatta.
Asmaru sirri, mo ṣe òru.
Asraru sirri ilayka hatta.
Asraru sirri, àṣírí bíbẹ́ mi.
Ilayka hatta.
Ó parẹ́ sọ́dọ̀ ẹ̀.
Fanaitu anni wa dumuta anta.
Tí mo wá Tí mo fi parẹ́, tí mi ò tiẹ̀ wá sí mọ́, ìwọ sì ń bẹ.
Anta hayati wa sirru qalbi.
Ìwọ ni àṣírí bíbẹ́ mi.
Wa sirru qalbi.
Ìwọ ni àṣírí ọkàn mi.
Fahaythuma kuntu kunta anta.
Gbogbo bí tí n bá wà, ìwọ náà wà ń bẹ.
Allahu Akbar.
Ahatta ilman bi kulli shay'in.
Ó fi ìmọ̀ rẹ, ó fi rọ kiri ká gbogbo nǹkan.
Fa kullu shay'in arahu anta.
Gbogbo nǹkan tó wá rí tí mò ń rí, ìwọ ni.
Anta. Famunna bil afwi ya ilahi.
Wàá ṣàánú mi.
Ya Rabb.
Bil afwi ya ilahi. Falaysa arju siwaka anta. Famunna bil afwi ya ilahi. Falaysa arju siwaka anta. Famunna bil afwi ya ilahi. Falaysa arju siwaka anta. Allah.
Àwọn mustolahati ó tún wá gbé wa lọ bí kéèyàn bọ́lọ́hun ti jìnnà, ó tún wá súnmọ́ wa, ó wá dàbí pé ó dé sáàrin wa tí ó kúrò láàrin wa tẹ́lẹ̀.
Allah.
Àwọn mustolahati àwọn onísúfì sà, ẹ ti gún wa lọ bìkan tó yẹ pé béèrè ó sì débẹ̀ tẹ́lẹ̀. Ṣàtàhàtì àwọn onísúfì ẹ ti tàtọ́rákọ̀ lọ bẹ̀ díẹ̀, àmọ́ ká lọ síbi wahdatul wujudi lálákọ̀ọ́kọ́.
Wahdatul wujud.
Akramakumullah sà.
Ara ìsìláhàtù wọn ni.
Bẹ́ẹ̀ ni sà.
Torí pé wahdatul wujud, tá a bá rí pé núktọ̀ kan tá a bá fi lélẹ̀ tí gbogbo nǹkan wá rọ kiri ká, yóò padà sórí núktọ̀ yẹn.
Náà. Náà. Allah.
Mi ò rò pé mo tí ì rálàyé ẹ̀ ṣe.
À ń tẹ̀lé yín kó lè yìn tí dáadáa.
Ah. O fẹ́ o bẹ̀rẹ̀ núktọ̀ kan báyìí.
Àmì kan wà nílẹ̀ báyìí.
Àmì kan wà nílẹ̀, o wá ń rọ kiri ká ẹ̀ báyìí. O ń rọ kiri ká ẹ̀ báyìí.
Anakumullah. Anakumullah.
Tó bá parí ẹ̀, orí núktọ̀ yẹn ni. Ibẹ̀ ló sì ti bẹ̀rẹ̀.
Akramakumullah.
Ìyẹn ni pé a bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá lọ tí gbogbo ẹ bá lọ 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 lọ, tó bá lọ tó bá bọ̀, ọ̀dọ̀ ẹ̀ lápadà sí.
Allahu akbar. Akramakumullah.
Akramakumullah.
Ìyẹn yé dáadáa bẹ́ẹ̀ sà. Ká mú ẹlẹ́ẹ̀kejì, alhulul.
Hulul.
Náà.
Kọ́lọ̀ ń sọ̀kalẹ̀ sí wọn lára. Ìsọ̀kalẹ̀ ni.
Náà.
Halla fi jismin.
Òun nìyẹn. A máa pè é pé hùlúùlù nìyẹn. Nínú istilahatu wọ̀nyí, onísúfí a máa rí nínú orin wọn. Ẹni tí ò bá yé kò ní yé, ẹni tí ò bá sì rìnnà yẹn kò lè gbọ́. Ẹni tó rìnnà yẹn ló lè gbọ́ yé. Bí ẹni tó ń lá oyin, òun ló máa dùn ẹ̀. Ẹni tó ń wò ó, ó lè mọ̀ pé oyin dùn, but bó bá kan Kò lè mọ̀ nínú lórí ahọ́n ẹ̀.
Kò lè mọ̀ nínú. Akramakumullah. Ìkà ń gbọ́n pé oyin máa ń dùn ní.
Ó kàn ń gbọ́ ni.
Akramakumullah.
So
Man lam yazhaba mazhabana falan yafhama kalamana.
Ẹni tí ò bá rìnnà wa yìí kò lè gbọ́ ọ̀rọ̀ wa yé.
Anakumullah.
Akramakumullah.
So ibi tó wà nìyẹn.
Anakumullah.
So ó tún kù kan.
Bẹ́ẹ̀ni. Ìyẹn náà yé bá.
Tanasukhul arwah. Tanasukhul arwah yẹn, òun làwọn máa ń pè ní reincarnation. Tanasukhul arwah.
Akramakumullah.
Reincarnation. Ó wà wípé nínú gbogbo àwọn ẹ̀sìn tó kù, a kàn ń sọ pé tasawufu, wípé Islam, gbogbo ẹ̀sìn ló ní tasawufu. Mo fẹ́ mú àpèjúwe wá lára àwọn Chinese. Tasawufu wọn òun ni kung fu tí wọ́n ń jà.
Táwa rò pé sport ni.
Ara sport kan o.
La hawla wala quwwata illa billah.
Irú àwọn masálíkù mùrídì yẹn
Anakumullah.
tó ń gòkè díẹ̀díẹ̀, Ẹ bá lọ́dọ̀ wọn.
Akramakumullah.
Allahu akbar.
Master.
Bẹ́ẹ̀ni. Akramakumullah.
Ẹ bá lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni. Wọ́n wà kékeré yóò ní master.
So wọ́n máa kọ́, wọ́n máa kọ́, wọ́n máa kọ́, wọ́n máa kọ́.
Akramakumullah. Tí ó fi perfect.
Tí ó fi perfect. Ọwọ́ ẹ̀ kò lè la, kò lè fọ́ òkúta. Àmọ́ bitamarun
Kai.
tó ń fọ́ báyìí, tó ń ṣe báyìí, yóò padà lè fọ́.
Allah.
Akramakumullah.
So tasọ́wùfù wọn ni.
Anakumullah sir.
Ẹ rí i pé wọ́n ka àwọn nǹkan kan fún
Bẹ́ẹ̀ni sir.
tí ò gbọ́dọ̀ máa ṣe. Gbogbo àwọn kan tó ń kà fún yẹn, àwọn náà ń fẹ́ kó fi jìnnà sí ìgbésí ayé wọn, ìgbésí ayé Dẹ̀ndẹ̀lẹ̀.
Ìdẹ́ndẹ́lẹ̀.
So níbi kìíní tó fẹ́ dàgbà sí yẹn, yóò kọ̀yìn sí ẹlòmíì báyìí, yóò ti rí pọ́ńbọ̀, yóò
Yóò náà sẹ́ ni.
Ju ọkọ̀ sẹ́yìn yóò sì bá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. So India náà ni.
Náà.
So tanasukul arwah ta ní ìtawí, Reincarnation ó wà lọ́dọ̀ wọn náà.
Reincarnation.
Pé èèyàn ti kú, ó wá reincarnate wá.
Akramakumullah sir. Akramakumullah sir.
Kìí ṣe pé mo fi ń ṣe wípé ó da nǹkan táwọn ẹ̀yìn tí wọ́n yẹn.
Ihun tí ó jẹ́ kó yé ni ẹ ń súnmọ́ wa.
Ó dẹ̀ wà example ni.
So eléyìí a rí bẹ́ẹ̀ káàkiri. Yorùbá náà ní, Yorùbá tó ní kíní yẹn, òun ni tún mọ ààwẹ̀ lọ́dọ̀ Yorùbá. Àìwẹ̀ yóò ṣe àwọn nǹkan kankan mọ́ra wọn tó já sí pé májẹ̀mú ẹ̀ ní pé gbogbo àsìkò tó fi ń ṣe yẹn kò ní wẹ̀.
Àìwẹ̀.
Àìwẹ̀ Bẹ́ẹ̀ ni.
òun ló di ààwẹ̀. Anakumullah. Akramakumullah sir. Anakumullah.
So ẹ̀yìn pé àwọn kìíní, àwọn oògùn tóun fẹ́ ní, àwọn nǹkan tó fẹ́ fi ní agbára nìyẹn.
Naam. Yóò wá lọ lórí test yẹn.
Yóò wá lọ lórí test yẹn.
Akramakumullah sir.
So ìyẹn bóun ṣe rí nìyẹn.
Anakumullah.
So lábẹ́ bẹ́ẹ̀ yẹn ní pé gbogbo àwọn nǹkan tá ń wí,
Naam.
ó fẹ́ fi hàn pé tasawuf laysa jadidan fi dunya nas.
Akramakumullah.
Kìí ṣe tuntun.
Bẹ́ẹ̀ ni sir.
Bal qadiman ma qidami an-nas.
Ma qidami nas.
Akramakumullah.
So báwo ni ẹni tí ò bá yé a máa ní haram ni bídà. Kí ni bídíà?
Kó farabalẹ̀, kó kọ́kọ́ kọ́ náà, kó gbọ́ yé náà.
Lọ wo tírà nǹkan tó ń jẹ́ bídíà.
Akramakumullah.
Èmi kọ́ ni mo pín, àwọn àfáà ló pín. Bídíàtun hasana wa bídíàtun sayyi'a.
Akramakumullah.
Bídíàtun wàjíbà.
Akramakumullah.
So bó ṣe wà nìyẹn.
Anakumullah. Àti ká gba tító pẹ̀lú mẹ́ta yẹn. Ó fẹ́ mú wa lọ bí ìbéèrè wípé gbogbo kíní yìí, mímọ̀ ìsìn Ọlọ́run ni. Ká wá gbé mímọ̀ kalẹ̀ báyìí, ká wá.
Bó bá ní mímọ̀, báwo ló fẹ́ mọ Ọlọ́run sìn?
Akramakumullah sir.
Fa'rifuni qabla an ta'buduni faman lam ya'rifuni fa kayfa ya'budni.
Àdísù kò sí ni. Ó rí, ó fẹ́ sìn, ó mọ̀,
Òun wà lọ.
Òun wà lọ ló fi fẹ́ mọ̀.
Akramakumullah sir.
Ó fẹ́ mọ̀ ló ṣe fẹ́ sìn.
Anakumullah.
Tó o bá mọ̀, báwo ló ṣe fẹ́ sìn?
Akramakumullah sir. Ká wá gbé nísìn, ká wá gbé al-ilmu, ká gbé kalẹ̀ lódindi, ká gbé at-tasawwuf sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Báwo ni wọ́n ṣe wọra wọn? Sájọṣepọ̀ wà láàrin mímọ̀ àti tasawuf.
Nígbà tọ́lọ́run ti ní pé bó bá fẹ́ sìn mí, wàá mọ̀ mí, ìmọ̀ nìyẹn.
Anakumullah.
Tasọ́fù tá à ń wí ẹ̀sìn ni.
Anakumullah.
Ó mọ Ọlọ́run Kó tó lè sìn.
Kò tó lè sìn. Akramakumullah. Nígbà tó ti wá rí bẹ́ẹ̀ sà, tá a la lè pè ní as-sufiyyul mithali láyé tá ń lò yìí, àbí ká mú láti ìgbà tí àwọn Mọ̀lánà Sheikh Adamu àsìkò wọn, tẹ́ pé èèyàn gán lè sọ pé "Ah, ẹni yìí ẹ jẹ́ ń tọpa rẹ̀."
Gbogbo nǹkan tó jẹ́ súfí láti kàkalẹ̀ yìí.
Anakumullah sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹni tó bá ti rí lára ẹ̀, gbàgbé ẹ̀. Nǹkan tí mo lè sọ ni.
Kọ́lọ́n kó jẹ́ àríyìn pẹ́ sà.
Lakum fi shaykhi khamsu fawaidi wa illa fadajjalun yaqudu ila al-jahli alimun bi ahkami shari'ati.
Ẹni tí ó mọ ṣẹ̀ríà, wọ́n bí ní dájọ́ ẹ̀sìn kò lè dà. Ṣérù yẹn ló fẹ́ tẹ̀lé?
Alimun bi ahkami shari'ati zahiran wa yabhasu an ilmi al-haqiqati an asli.
Ó ilmul hakíkọ̀ ní ilmu tasawufu yìí.
Náà.
Wọ́n máa sọ pé ṣe ilmu ṣẹ̀ríà Ilmul haqiqa.
Akramakumullah.
Pé ilmu sharia ni kò mọ àkámù báwo láti ṣe sin lọ́hùn. Ilmul haqiqa ni kò pàápàá ẹ̀ wípé òun náà ni.
Akramakumullah.
Aha.
ويزهر للوراد بالبشر والتقى ويخدع للمسكين بالقول والفعل، فهذا هو الشيخ المعظم قادره، عليم بأحكام الحرام من الحل، يهذب طلاب الطريق.
Ẹni tí ó mọ haramu, in tó yẹ ká ṣe ní haramu tí ó mọ yàtọ̀ sí nǹkan tó yẹ ká lò ní halal, ṣe ṣéwù nìyẹn.
يهذب طلاب الطريق ونفسه.
Tó bá ti ń kọ́ àwọn ọmọ tó bá tẹ̀lé, yóò máa kọ́ rẹ̀.
مهذبة من قبل ذي كرم كل.
Ní kíkọ́ tààrà. Yóò máa wà ń bẹ, yóò sì máa tọrọ, yóò máa onísúfí ò wọ̀nyí ṣàhùn nǹkan tó wà lọ́wọ́ ẹ̀.
يزهر للوراد بالبشر والقراء.
Yóò mọ bí ó ṣe fẹ́ kònà wọn, ìkònà àlejò.
Òun kí ó mọ̀ retí pé ẹ gbọ́dọ̀ mú adíyá wá dandan.
Òun kọ́ ní pé Adíá adíá adíá, rárá. Àwọn tó dẹ̀ wà, àwọn mùrí díẹ̀, kìí ṣe pé kó tẹríba wọn ní tipá.
Ó dé wọn má golo.
Kó dé wọn mágolo.
Mùrídù Ọlọ́run ni.
Mùrídù Ọlọ́run, kìí ṣe mùrídí tó wóhun. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ló so mọ́ tasawuf.
Tasawuf.
Ẹni tá a lè pè as-sufiyul mithali.
Akramakumullah san.
Èmi ò lè má pèjúwe wa,
Anakum.
àmọ́ mo ti lànà ẹ̀ fún yín. Fàkísà lázálíkà.
Ẹni tó bá ti rí zúdù lára rẹ̀, ẹni tó rí tùkọ́ lára rẹ̀, tó rí wáráhùn lára rẹ̀, tó rí ìmọ̀ lára rẹ̀, tó rí ọrẹ títa lára rẹ̀,
Ọba ti rí zúdù, Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
àwọn sòfì yóò nùnú.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pé bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullah Al-Ilory, àlékún kí Ọlọ́run, àlékún gẹ Ọlọ́run, kọ́lọ́run kó bá ṣe fún wa. Bismillahi kul huwa Allah.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad.
Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run kó túnbọ̀ bàbá ṣàlékún rẹ̀, àlékún àlàáfíà ara, àlékún jẹ́rí ọ̀tá, ìdùnnú ní gbogbo ìgbà, kọ́lọ́run kó máa bá fi ṣe yín lẹ́ṣọ̀ọ́. Laqad ja'akum li ilafi.
جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر
ورزقناهم من الطيبات
وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.